Ọjọ́ ìbí, ìrántí ọjọ́ abíni. Ọjọ́ ìbí, ìrántí bí a ti wo ni. Ọjọ́ ìbí, ọjọ́ wọn kí ni kú àbọ̀ wá sáyé. Ọjọ́ ayọ̀ àti ọjọ́ ìdùnnú fún gbogbo abiyamọ ayé. Ọjọ́ kádàrá bẹ̀rẹ̀ iṣẹ́ ń pẹrẹwu ní ayé ọmọ tẹ́lẹ̀dá kọ pé yóò yàn. Ọmọ ọlọ́jọ́ ìbí, aya rẹ̀ ní kí o kú oríire. Olúwafúnmikẹ́ ní kí o kú ọjọ́ ìbí. Ọmọ Elijah ló ní tú ewì wẹ́lẹ́wẹ́lẹ́ nítorí ẹni ọkàn rẹ̀ yàn. Ẹni súnmọ́ ni lolólùfẹ́ ẹni gẹ́gẹ́ bí irun ti súnmọ́ rí. Ayọ̀túndé ọmọ ọlọ́jọ́ ìbí òní, ọmọ wọn nípínlẹ̀ Ọ̀ṣun, ibi alagbalúgbú omi ti dòṣà kúnlẹ̀ bọ́. Jó sọ́tún, mújó sósì, ayọ̀ rẹ ti tún dé. Bọ́ bá ń pé ijó rẹ pọ̀, wí fún wọn pé orúkọ ní ń rù ọ́. Ẹ̀bí rẹ kọ́, ayọ̀ rẹ ló kún ṣẹ̀ṣẹ̀. Ọmọ Oyèbánjí, olówó orí Olúwafúnmikẹ́, ọkùnrin tí ń wẹ̀ lódò tí gbogbo ọmọge ń yọwọ́ ọṣẹ. Pébé yìí ò jọkọ, a sì jálè ẹni. Ẹlẹ́dàá ló jogún orí ẹwà fákùkọ. Orí ló ṣe ọ́ bẹ́ẹ̀, kì í ṣèèyàn. Òní ti yẹ ọ́ tẹ́lẹ́gàn lójú. Ó kú orí kadún òní. Olúwafúnmikẹ́ gbà á ní àdúrà pé ẹ̀mí rẹ̀ ó ṣọ̀pọ̀ ọdún láyé, nínú owó òun ọlá, nínú ayọ̀ òun àlàáfíà. Àkànàmọ̀gbò kì í pa ọdún jẹ. Ó ti mú ọdún ìjẹná, àgúnlá ọ̀tá, àgùntẹ̀tẹ̀ abínú ẹni. Ó ṣẹ́ ẹ̀mí lágbára Èdùmàrè. Tán bá níta ni akéwì, èmi ni Àyọ̀fẹ́, onígègé ewì